Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Gbólóhùn ìkíni yẹ ni àwọn áńgẹ́lì fi hó ìhó ayọ̀ nígbà tí a bí ọba àwọn ọba. Inú wọn dùn, inú wọn dùn, wọ́n fò fáyọ̀, kódà wọ́n bá ayé yọ̀, wọ́n bá ayé yọ̀. Wọ́n wí pé ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere tí Ọlọ́run ní sí ìran ènìyàn. So a tún rí ìfarahàn rẹ̀ nípa ìbí Kristi. Ẹ rí wípé ayọ̀ ńlá ó ní ìbí Jésù tó mú wá fún ayé. Olùkọ́ni wa kò mọ̀ sí ọ̀rọ̀ nípa ọdún Kérésìmesì inú Bíbélì, bẹ́ẹ̀ ni Jésù sọ pé ká tẹ̀lé. Hallelujah. Ọ̀rọ̀ ìbí Jésù mọ̀ tó ayọ̀, ó tó yìí tá a gbàlùgbàjò ṣe. Bẹ́ẹ̀ ni, kódà èmi àti ẹ̀ máa sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ẹ̀kọ́ wípé àyájọ́ ìbí Jésù kò yẹ kó jẹ́ ọjọ́ kan àti ìrántí ikú rẹ̀, èyí tó yẹ ká máa rántí ní gbogbo ọjọ́ ni. Torí náà, bí a bá wá ya ọjọ́ kan sọ́tọ̀ láti fi mọ rírì oore Ọlọ́run fún ayé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kì í wá ṣe nípa jíjẹ mímu nìkan o, bí kò ṣe ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìdí pàtàkì àti ìrèdí tí Jésù fi wá sáyé. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá wa sọ fún ti pọ̀pọ̀ ṣìnṣìn ìbí Jésù fún ti ọdún yìí, òun náà ni mo pè ní Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run fún ti ìdúpẹ́ ìbí Kristi ti ọdún yìí nù. Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Ṣé rí Ọlọ́run wa yìí jẹ́ Ọlọ́run tí ó mọ ohun gbogbo láti bẹ̀rẹ̀ dé òpin. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run ti mọ̀. Bí Ọlọ́run bá wá ní àkànṣe iṣẹ́ kan tó fẹ́ lòyàn fún, bóyá ní àdúgbò kan, Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ kan, gẹ́gẹ́ bí Ọlọ́run kò kàn lè sọ̀kalẹ̀ gíì láti ṣiṣẹ́ náà, yóò ní àwọn kan tí ó lò. Ọlọ́run wá mọ irú àwọn tí yóò lò, ó mọ irú ẹni tí wọ́n jẹ́. Kọ́lọ́run ó tó lè pèèyàn fún iṣẹ́ kan, Ọlọ́run ti mọ irú ohun tó ń tọ̀hún lè ṣe, ń tó wọ̀n, ń tó tó ìgbéwọ̀n rẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àpẹẹrẹ rẹ̀ wà nínú ìgbé ayé arákùnrin Mósè o. Ẹ rí wípé àwọn èèyàn pọ̀ tí wọ́n jẹ́ akíkanjú, tí wọ́n jẹ́ ẹ̀yà Ísírẹ́lì ní àkókò Mósè. Ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀ tó, inú Mósè ni Ọlọ́run ti fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run fẹ́ dá àwọn ọmọ Ísírẹ́lì nídè. Ọlọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run fẹ́ kí wọ́n kúrò ní oko òsìnrú. Ṣùgbọ́n Ọlọ́run nílò ẹnìkan tí ó jẹ́ aṣáájú wọn. Torí pé gbogbo èèyàn ò lè jẹ́ aṣáájú. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe ìjọ sọ́tùn sósì láti wo ẹni tí ó lò, Mósè ni Ọlọ́run rí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ lónìí ni mo pè ní Ọlọ́run mọ àwọn tí yóò lò, àwọn tó fẹ́ lò fún iṣẹ́ rẹ̀. Nígbà tí Mósè àti Ọlọ́run wá jọ pàdé nínú aginjù, tí Mósè ṣàkíyèsí iná tí ń jó ìgbẹ́ tí ìgbẹ́ òrùn, èyí jẹ́ ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run farahàn Mósè. Gbogbo ìgbà tí Mósè fi wà ní Íjíbítì, Ọlọ́run ti ní i lọ́kàn ohun tó fẹ́ fi ayé Mósè ṣe. Ṣùgbọ́n nígbà tí ò tí ì tásìkò, Ọlọ́run ètí ìpè Mósè fún sẹ́yìn. Ah, kábíyèsí rẹ Ọlọ́run Olódùmarè. Ẹnìkan sì ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé Ọlọ́run ní tó fẹ́ lu ayé rẹ fún. Bó tiẹ̀ jẹ́ wípé òun gbégbé ayé rẹ ní bó ṣe wù ọ́, tó bá tó àsìkò, ọwọ́ Ọlọ́run ó bá ọ. Ọlọ́run ti ń pè mí fúnṣẹ́ rẹ̀ tipẹ́tipẹ́, mo ti sọ pé mi ò lè ṣiṣẹ́ Olúwa o, mi ò lè ṣiṣẹ́ Olúwa o. Ọlọ́run èsè tán ni o. Bàbá mi, Ọlọ́run èsè tán ni.
Kì í tásìkò lójú rẹ̀ tó fẹ́ mú èrò yẹsẹ̀ ni. Tó bá tó àsìkò, kò ní lé ìṣẹ́jú kan, kò ní lé ìṣẹ́jú kan tí yóò fi fi ara rẹ̀ hàn. Kì í ṣe tán ni. Ìgbà tí Ọlọ́run ṣe tán pẹ̀lú Mósè, ó tó àkókò kan, Mósè sọ fún Ọlọ́run wípé, Olúwa, iṣẹ́ tó fẹ́ rán mi le, ń lè ṣe torí akólòlò ní mí. Mo sọ fún ábì wípé Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Akólòlò ní mí. Ọlọ́run ti rí Mósè bẹ́ẹ̀ bí akólòlò. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún Mósè pé àníwọ̀ náà ń lò. Ń ò mọ̀rọ̀ sọ. Ọlọ́run sọ pé kò sí nǹkan kan. Ọlọ́run ò wo àléébù Mósè, kò wo àìlera rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wo ọkàn rẹ̀. Ọkàn Mósè jẹ́ ọkàn tí tó pé, kì í ṣe ọkàn aláìlera. A lè wo ìwò nípa tójú kárí àléébù ẹnìkan, ṣùgbọ́n tẹ́ni náà bá jẹ́ ẹni tí Ọlọ́run ó lò, Ọlọ́run ò ní, Ọlọ́run ewu àléébù yìí, ṣùgbọ́n Ọlọ́run ó wo ọkàn rẹ̀ sí ẹni tó lè ṣe ni. Káre o, ọkọ dáadáa lọ́dọ̀ ìyàwó rẹ̀. Tá mo tó ń kì í járe ẹni tí mò ń kì náà ni mo fẹ́ so mọ́ ẹ̀kọ́ tòní. Mo fẹ́ so ayé rẹ̀ mọ́ ẹ̀kọ́ tòní, torí pé kò sí bá ti sọ̀rọ̀ nípa ìbí Jésù tá a bá tí ì sọ tọkùnrin, ìtàn náà tí ì pé. Sẹ́wọ̀n pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ń gbóríyìn fún Màríà gẹ́gẹ́ bí ìyá olùgbàlà wa. Àwọn ìjọ kan tiẹ̀ wà, wọ́n gbé Màríà sókè gan ju Jésù lọ, débi wípé wọ́n tún ní àwòrán ère rẹ̀ tí wọ́n ń kí ní gbogbo ọjọ́ Sunday Sunday, níbi tí wọ́n fẹ́ràn Màríà dé. Ṣùgbọ́n nínú ìtàn bí Jésù bá ti bí Jésù, Jósẹ́fù yẹ lẹ́ni tá a gbóríyìn fún. Ibi mọ̀ ń lọ́nú ẹ̀kọ́ tò nínú Ọlọ́run mọ àwọn tí ó fẹ́ lò. Ọlọ́run mọ àwọn tó fẹ́ lò. Àwọn ọ̀dọ́kùnrin pọ̀ láyé nígbà tí Ọlọ́run lọ ṣàwárí Jósẹ́fù. Kí ni Ọlọ́run wá rínú ayé Jósẹ́fù gan? Ẹ rí i pé mo sọ wípé káre o, ọkọ dáadáa lọ́dọ̀ ìyàwó rẹ̀. Irú èèyàn bíi Jósẹ́fù ṣọ̀wọ́n láàrin àwọn ọkùnrin àkókò yìí. Ẹ já lọ ka ìwé Matthew orí 1 ẹsẹ̀ 18, àákà sísàlẹ̀, Matthew 1:18. Bí ìbí Kristi ti rí nìyí ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Joseph. Kí wọ́n tó pàdé, a rí ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Màríà lóyún kí Joseph kó tó súnmọ́. Joseph ètí ìbá Màríà dàpọ̀, Màríà wá lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Ẹsẹ̀ 19, Joseph ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì ní gbangba, ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní kọ̀kọ̀. Ìdí tẹ̀mí fi gbóríyìn fún un, ọkùnrin yẹ lẹ́ni tí a gbóríyìn fún. Kò sì bá ti sọ nípa ìbí Jésù, tá a bá ti ń sọ nípa Màríà wúńdíá náà la máa sọ nípa Jósẹ́fù, ẹni tí Bíbélì pè ní olóòótọ́ ènìyàn. Ọlọ́run ti rí ayé Jósẹ́fù kí Ọlọ́run ó tó lo ayé rẹ̀ fún ohun tó fẹ́ lò fún. Sẹ́rí àtayé Màríà àti ayé Jósẹ́fù jẹ́ ọ̀kan níwájú Olúwa. Olúwa rí wọn gẹ́gẹ́ bí ẹni tó lè lò. Bó ní ayé Màríà ò bá ti rí tó bá jẹ́ wípé ìgbà tí Jósẹ́fù rí oyún nínú ìyàwó rẹ̀ tí ètí ìsọ̀tọ̀ tó bá pariwo síta? N tó fi Mósè sọ ni wípé irú obìnrin bẹ́ẹ̀, ó ní wọ́n pa ni. Hallelujah. Ohun tí òfin Mósè sọnù wípé omidan kómidan. Sẹ́ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò tiwa tó jẹ́ wípé ìbálẹ̀ ti sọnù nínú ayé àwọn ọmọ obìnrin kí wọ́n tó lọ rí ọkọ. Tágbé bí 20 ọkùnrin sọkùnrin 10, ó ti mú obìnrin mẹ́gùn kó tó ṣègbéyàwó. Àkókò orí ọ̀fẹ́ ni. Ká pé ayé ìgbà Mósè ni tó fi Mósè ṣiṣẹ́, wọn ó ti mú ọ lọ wájú ta bàbá rẹ, wọn ó ti sọ lókùúta pa.
Ká tó wá sọ omidan eléyìí tí ọkọ ti san owó orí ẹ̀, tí ò tí ì sí ìbálòpọ̀ láàrin wọn, tó wá lóyún. Ẹ jẹ́ ń tọ́ka fún wa. Bí ìbí Jésù Kristi ti rí nìyí ní àkókò tí a fẹ́ Màríà ya ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí olóyún ní àkókò tí a ti fẹ́ Màríà fún Jósẹ́fù, a ti fẹ́ Màríà fún Jósẹ́fù. Ṣùgbọ́n ohun tí Jósẹ́fù wá kíyèsí ni wípé ńgbà tá a mú Màríà dé, nkẹ́kẹ́ mọ̀ ń ṣẹlẹ̀. Arábìnrin ṣèṣe pé ó fẹ́ ra kù báyìí, ní èyí tó yẹ kó yọrí sí ikú fún Màríà, ní èyí tó yẹ kó yọrí sí ikú fún Màríà. Kí wàá ní Jósẹ́fù ṣe? Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò fẹ́ dójú tì ní gbangba, ṣùgbọ́n ó fẹ́ kọ̀ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Tó bá ṣèwọ ni, kí ló ṣe? Èyí ẹlẹ́nu bòròbòròbòròbòrò tí ọmọ bá ti pa ẹnu rẹ̀ mọ́ kò lè wúlò fún iṣẹ́ yìí. Hallelujah. Kò lè jẹ́ ọkọ Màríà. Ọkùnrin tí ò ní àṣírí, ọkùnrin tí wọn ò fi àǹkárá jó lẹ́nu, tó jẹ́ pé léèsì oníhò ni wọ́n fi jó lẹ́nu gbọ̀n bí, kò lè wúlò fún irú iṣẹ́ tí Ọlọ́run lò Jósẹ́fù fún yìí. Jósẹ́fù ń ṣe àpẹẹrẹ àwọn ọkùnrin tí wọ́n ní ìfẹ́ òtítọ́ sí ìyàwó wọn, àwọn tí wọ́n gba ìyàwó wọn bó ti rí, àwọn tí wọn ò jẹ́ rojọ́ rojọ́ ibi ìyàwó wọn kù sí fún ọ̀rẹ́, ẹbí tàbí ara wọn, àwọn tí wọ́n dúró ti ìyàwó wọn ní àkókò ìṣòro. Yàtọ̀ sí àwọn ọkùnrin tó jẹ́ wípé kí nǹkan ò tó yí dande díẹ̀ báyìí fún ìyàwó wọn, wọ́n ti lọ. Nǹkan èyí dande gan, wọ́n ti nà sẹ́ta, wọ́n ti nà sẹ́ta bí ẹ̀sìn àjàò. Ẹ̀sìn ogun wa wípé ṣùgbọ́n nígbà tí Joseph ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí lójú àlá. Áńgẹ́lì Olúwa yọ sí lójú àlá. Joseph ètí ìkọ Maria lẹ́nìí kọ̀kọ̀ gan, ó ń ro bí ọ̀rọ̀ náà ó ti rí. Ọkùnrin dáadáa, ìgbésẹ̀ bó ṣe fẹ́ kọ Maria lẹ́yìn, ó ń rò pé bó o ní Maria ṣe fẹ́ bọ́ ń bẹ̀ gan báyìí. Mo mọ̀ wípé ìtàkùrọ̀sọ ti wáyé láàrin wọn àti Maria, bó o lò ti ṣe tí Maria náà mọ̀ sọ pọ́kọ mi kò yé mi, ń mọ bó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ wo ohun tí áńgẹ́lì Ọlọ́run sọ. Ṣùgbọ́n nígbà tí ó ro nǹkan wọ̀nyí, wò, áńgẹ́lì Olúwa yọ sí ní ojú àlá. Ó wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sí ọ̀dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni. Jósẹ́fù ọkùnrin dáadáa, Ọlọ́run ti rí kí Ọlọ́run ó tó lò ó. Ọlọ́run ti rí kí Ọlọ́run ó tó fi Jósẹ́fù ṣe bàbá Jésù nípa tààrà. Ọlọ́run ti rí, Ọlọ́run ti mọ irú èèyàn tí Jósẹ́fù jẹ́ láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ títí dé ìparí rẹ̀. A wá rí ibi tí Jósẹ́fù tó ti fi ọjọ́ kan bú Jésù. Bẹ́ẹ̀ ni, a rí ibi tí ó ti fi ọjọ́ kan pe Jésù ní ọmọ àlè. Èmi kọ́ ni mo bí ọ. Bẹ́ẹ̀ sì rèé, ká má parọ́, gbogbo ìwà Jósẹ́fù kọ́ ni Jésù mú, ìwà bàbá rẹ̀ ló mú, ìwà bàbá rẹ̀ ẹni tó rán níṣẹ́. Síbẹ̀ a rí ìfẹ́ tòótọ́ tí Jósẹ́fù tó ní sí Jésù gẹ́gẹ́ bí bàbá rẹ̀ nípa tara, ẹni tí ò fi ọjọ́ kan bà Jésù nínú jẹ́. Dádì, ẹ̀yin bàbá nínú ilé, àpẹẹrẹ wo lẹ jẹ́? Bí n bá wá bí léèrè pé àpẹẹrẹ wo lẹ jẹ́ nínú ilé, ẹ sọ tó dáa fún ara yín, ṣùgbọ́n ẹ má jẹ́ ń bí yín. Àwọn ọmọ fẹ́ bí, àwọn ọmọ yín mo fẹ́ bí, kódà ní bí ìyàwó yín, torí ẹ lè jọjà lánàá báwọn kí ọ̀rọ̀ nípa adìẹ Kérésìmesì ó dá ìjà lẹ̀. Àwọn wọ́n lè má fẹ́ sọ tó dáa, ẹ̀yin sì lè sọ tó dáa pa yín, ṣùgbọ́n àwọn ọmọ yín náà ó rí yín díẹ̀. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ bí irú èèyàn wo bàbá yín jẹ́? Kí lẹ sọ? Sáà Wọ́n ní ẹ̀yin ṣe bàbá tó níkẹ́, ẹ̀yin sì kẹ́ àwọn ọmọ yín, ẹ̀yin sì kẹ́ àwọn ọmọ yín. Wọ́n ní àpẹẹrẹ yín, àpẹẹrẹ irú èèyàn tẹ́ ẹ jẹ́ kò ṣeé tọpasẹ̀, ọmọ yín gan ò gbọ́dọ̀ jọ yín. Wọ́n ní pátákó ọ̀nà tán ni yín. Wọ́n ní fìkanràn kan ní. Wọ́n ní ọ̀mùtí mutí tọ́ sókòtò. Wọ́n ní tẹ́ ẹ̀ bá fi mówó wálé, ìtalẹ̀ náà sí. Irú àwọn àpẹẹrẹ bàbá tó dáa kọ́. Ẹ ṣe é gbóríyìn fún bẹ́ẹ̀ bá jẹ́rú bàbá báwọn. Wọ́n tiẹ̀ sọ wípé bíyàwó tí wọ́n bá ti sẹ̀yìn báyìí, ó ti dáràn, ẹ̀ nà án. Nígbà ẹ bá rí i pé ọ̀fẹ́ mímọ́ lẹ́ẹ̀tọ́ fi lẹ̀, ẹ̀ ṣe alápẹ̀rẹ̀ rere, ẹ̀ ṣe alápẹ̀rẹ̀ rere. Bí iṣẹ́ ìránṣẹ́ yìí bá dé ọ̀dọ̀ yín, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe àtúnṣe. Kò yọ gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lẹ̀ o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan náà wà lónìí tó jẹ́ wípé ojú làwọn èèyàn ń rí. Ilé ìjọsìn wọn ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni rí, ẹni bí ní ẹnu ilé. Yorùbá wípé ẹni ibi tí pọn ọmọ lọ léèwẹ̀ ó ní ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n sọ pé àwọn ọmọ Ọlọ́run tí wọ́n tún jẹ́ adarí nù ìjọ. Àwọn tí ìyàwó wọn ò fi ọjọ́ kan láyọ̀ lórí wọn rí. Ìbànújẹ́ ni wọ́n jẹ́ fún àwọn ọmọ wọn. Ìránṣẹ́ Ọlọ́run tí ń lu ìyàwó ẹ̀, ó lu ìyàwó rẹ̀ tán, ó tún gba orí pẹpẹ pẹpẹ ilé ìjọsìn lọ. Ọlọ́run kú sùúrù o. Hallelujah. Áńgẹ́lì yẹn ń tẹ̀síwájú láti sọ fún Jósẹ́fù, yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Áńgẹ́lì yẹn sọ fún Jósẹ́fù pé gbogbo èyí sì ṣẹ kí èyí tí a ti sọ láti ọ̀dọ̀ Olúwa wá láti ẹnu wòlíì kí ó lè ṣẹ pé, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n sì pe orúkọ rẹ̀ ní Emmanuel, túmọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Kí wàá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí áńgẹ́lì ti farahàn Jósẹ́fù? Ẹsẹ̀ 24 wípé nígbà tí Jósẹ́fù dìde nínú oorun rẹ̀, ó ṣe bí áńgẹ́lì Olúwa ti wí fún un, ó sì mú aya rẹ̀ sí ọ̀dọ̀. Wọ́n bá ṣe ọ̀rọ̀ náà ní òkú òru. Ọba gbà, ó gbà bí ọmọ rẹ̀, gbà bí ọmọ rẹ̀. Òun kò sì sún mọ́, ìyẹn ni pé òun ò sì mọ̀ títí ó fi bí àkọ́bí rẹ̀. Ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Ó ní mo fi gbé òṣùbà káre fún Jósẹ́fù, bàbá Jésù nípa tara. Ọlọ́run ọmọ àwọn tí ó fẹ́ lò. Ọlọ́run ti mọ irú èèyàn tí Jósẹ́fù jẹ́. Ọlọ́run ti mọ irú èèyàn tí Jósẹ́fù jẹ́. Kọ́lọ́run ó tó gbé ń tọ́ lọ́lá bá ilé èèyàn lọ́wọ́, Ọlọ́run ti mọ irú ẹni tí ó ń tọ̀ ń jẹ́. Ní ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ti dáràn Ọlọ́run nínú ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí, wọ́n ti dáràn Ọlọ́run. Ọlọ́run gbé ń tó lọ́lá lé ọ lọ́wọ́, ó sì bà á jẹ́. Èyí tí Ọlọ́run gbé lé Jósẹ́fù lọ́wọ́, Jósẹ́fù ò bà á jẹ́, Jósẹ́fù pa á mọ́. Odidi ìjọ Kristi Jésù gẹ́gẹ́ bí ẹni ìpè, wòlíì, wòlíì, ọba ayé ìjọ jẹ́, ní tó ní ọlá tọ́lọ́run gbélé ọ lọ́wọ́. Pásítọ̀, evangelist, ní tó ní ọlá tí a kó sọ́wọ́ rẹ̀, Ọlọ́run ti di pé o lè ṣe, ṣùgbọ́n nínú ìrìn àjò náà, ó padà já Ọlọ́run kulẹ̀, ó padà já Ọlọ́run kulẹ̀. Ní tó dáa ni Ọlọ́run fẹ́ lo ayé Júdásì fún. Ọkùnrin yẹn rí oore ọ̀fẹ́ tó pọ̀ gbà. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn 12 Jésù. Tí wọ́n bá Jésù wọlé, wọ́n bá Jésù wọ òde. Ohun tó dáa la kó fún. Ṣùgbọ́n ọba àwọn ọlá náà jẹ́ ní ọwọ́ rẹ̀. Ọba àwọn ọlá náà jẹ́ ní ọwọ́ rẹ̀. Èyí tá a kó sí ọ lọ́wọ́ yìí, ọ̀ ń bà á jẹ́ ni àbí òun tó ń ṣe é sí? Bó o ní ìyà rẹ̀ ó ṣe pọ̀ tó tó o bá kọ̀ láti ronúpìwàdà? Àwọn tí máa ń lé fún láti ronúpìwàdà ni àwọn tí wọ́n bá ti ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tí wọ́n tún jẹ́ aṣáájú, adarí nínú ìjọ. Wọ́n á wò wípé àwọn ó tóbi ju kó ronúpìwàdà lọ. Àánú rẹ̀ ò ṣe mí, àánú rẹ̀ ò ṣe mí.
Ọlọ́run kò ń tọ́ dáa fún ọ, o sì ń bà á jẹ́ ní gbogbo ìgbà. Kí ni wọ́n fi ń bà á jẹ́? Àwọn àádá ayé, àwọn àádá àádá ayé, àwọn ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ sẹ́rànṣẹ́, àwọn tí wọ́n mú wọn rìnrìn àjò kò tọ́, wọ́n fẹ́ kí ìjọ pọ̀, wọ́n fẹ́ kó gbòòrò. Ọ̀pọ̀ ti lọ sílé ẹ̀kọ́ Bíbélì tí wọ́n ti kọ́ wọn ní ọgbọ́n adaburakadabra bá a ṣe lè sọ méjì di mẹ́ta nínú sí Olúwa. Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ yín wípé tọ́ ọ bá ní kó o dúró de wípé Jésù ń bọ̀ wá ṣèyanu fún ó ṣeé ṣe kọ́ ọ pẹ́ lójú kan. Wọ́n á kọ́ yín ní ọ̀nà tẹ́ lè gbà lu ọgbọ́n orí fi gba owó lọ́wọ́ ọmọ ìjọ. Yo, àwọn ìran àdàdàmọ̀dì wọ́n kọ́ yín. Èyí tí Olúwa kó sí ọ lọ́wọ́, kí ló dé tó ń bà á jẹ́? Ọlọ́run rí ọ pé o lè ṣe, òun ni Ọlọ́run fi pè ọ́. Má jẹ̀bi èyí tí Ọlọ́run fi sí ìkáwọ́ rẹ̀. Ẹ má gbàgbé èyí tí Ọlọ́run fún Jósẹ́fù, ó pa á mọ́. Ọlọ́run ò sì jẹ̀bi wípé ó lo ayé Jósẹ́fù fún tó fẹ́ lò fún.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.